Bàbá tó máa ní Canada yá báyìí sẹ́jọ lọ ní. Ẹgbẹ́ sẹ́ tẹ̀lé dájú.
Mo ti sọ fún ọ pé tó bá ti dá àtàjọ ń lọ ni o.
Tó bá ti dá tán.
Ọlọ́run nìkan náà tí travel out ní gbogbo àwọn artist. Mo ìsọ lẹ́nu, mo ní ọ̀run aṣínà fún yín.
Ẹni sùn ẹlẹ́wọ̀n nìkan wà tí ṣe kí ni.
Wọn ti travel out ní gbogbo àwọn artist, wọn ti travel out ní. Mo wá ń sọ fún
Bàbá ẹgbọ́n ẹ̀ travel rí. Ẹ̀ dé Ghana. Bàbá Òtòlò. Bàbá Òtòlò. Ẹ dìde mà, ẹ dìde mà. Ẹ kí àwọn èèyàn náà. Ẹ dáwọn èèyàn mọ̀ pé bí ilẹ̀ wa.
Ẹ̀yin èèyàn wa ní, mo kí yín o, mo kí yín o. Ẹ̀ àwà lọ́dọ̀ Àgbàlá Gabriel. Wọ́n bá wa ní anígbólóhùn bíi mélòó tá a fẹ́ jọ sọ ni. Ẹ ṣe ìjọsí o, ẹ ṣe àdúpẹ́ gan pẹ̀lú iye tẹ́ ẹ bá wa kọ́. Ọlọ́run mọ̀ bùsápò yìí o.
Amen.
Bẹ́ẹ̀ bá ń tọwọ́ bá kó owó lẹ́ẹ̀mọ́ mú jáde o.
Àmín Jésù.
Wọn lè mú pépà.
Ẹ ẹ pépà o.
Amen.
Ọlọ́run wà ní kẹ́kẹ́ ní àbámà lórí ọmọ.
Amen.
Lórí iṣẹ́ tẹ̀ ń ṣe, lórí ìyàwó, lórí ọkọ, Ọlọ́run mọ̀ gbogbo yín.
Àmín Jésù.
Ẹ ṣe àdúpẹ́ o.
Ṣé ẹ dá bàbá Òtòlò mọ̀? Ẹ bá dá wọn mọ̀, ẹ kàn máa comment pé we know him. Àmọ́ àwọn yẹn ti ń wọlé o, wọ́n ti ń wọlé gan-an. Àwọn yẹn 100 plus ti wọlé.
Ẹ ṣé o.
Ṣé mò ń bọ̀ náà, mò ń bọ̀ mọ́mí, ah mọ́mí, mọ́mí, à ń bọ̀ ìyá wa. Ẹ wo ẹni tí mo fi like bàbá yìí, tí mo tún fi like wọn ni pé à ń gbọ́dọ̀ wọn. Ṣẹ̀rí wọ́n bó ṣe jẹ́ pé wọ́n jẹ́ òṣèré tó, bó ṣe jẹ́ gbajúgbajà tó, ẹ bá rí wọn báyìí, ẹ rí ìyàwó wọn. Gbogbo àwọn comedy tẹ máa ń send, gbogbo àwọn mo máa ń ráwọn orin yìí táwọn ẹjọ́ mo ní, ah, bàbá ìsá. Ṣe rí orí à at this age, bàbá ti dàgbà, ẹ ti mọ̀ wọ 70 báyìí. Ẹ ti ń lọ bẹ̀, ẹ ti over 60. Ah, bàbá tó ló ti over 60, olúwa iye. Seriously, ẹ look old, ẹ kàn look young ni. Ọlọ́run, ẹ look bí 40 kìíní kan. Ọlọ́run, Ọlọ́run. So ṣe á mọ̀ pé orí ọ̀fẹ́ ni, orí ọ̀fẹ́ ni. Ẹ bá ti rí wọn báyìí, àwọn àti àwọ wọn ni. Ẹ bá rí wọn báyìí, ẹ máa share. God bless you. Mo rí pé tí ń wọlé dáadáa. Ẹ ṣe màmá Òtòlò.
Daddy.
Màmá wa Òtòlò, ẹ má kún lẹ́yìn àti kún lẹ́ta.
Ẹni tó bá ń ṣèyàn lórí ẹ gbọ́dọ̀ máa dúpẹ́ ni, torí ẹni tó bá dúpẹ́ oore àná á rí mi gbà. Daddy, a dúpẹ́ sí.
Kí lẹ pè náà?
Ẹni tó bá dúpẹ́ oore àná ó máa rí mi gbà. A dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin lọ́lọ́run fi ṣáńgẹ́lì wá nígbà tí ogun yẹn le gan. Ọ̀tá ọkọ mi ò bá ti lọ, ṣùgbọ́n nígbà tí ogun le, ẹ̀yin la rí, daddy. Ẹ̀ ní sọ̀rọ̀, daddy.
Ọlọ́run,
Amen.
Igi tó ń tó ń pẹ́ ní gbóhùn náà ò ní kàn sí yín.
Àmín Jésù.
Ẹ ní fọmọ ṣiṣẹ́ ìránṣẹ́. Daddy.
Àmín Jésù.
Ẹ ní fàyà ṣiṣẹ́ ìránṣẹ́.
Àmín Jésù.
Daddy, ẹ ní parẹ́ máa yé lára.
Àmín Jésù.
Iṣẹ́ ìránṣẹ́ yín á máa ga sí.
Àmín Jésù.
Ọlọ́run á máa wá gbé yín borí gbogbo àwọn ọ̀tá yín.
Àmín Jésù.
Ọ̀tá ilé, ọ̀tá òde, amọ́niṣe ni, afàìmọ́niṣe ni, àwọn ọ̀tá àlọ́síwájú yín, ọ̀run á bá mi gbé yín Ó ní jókòó sí àyín títí tí èmi ò sọ gba àwọn ọ̀tá rẹ di àpótí
Àmín Jésù.
Di àpótí tìsẹ̀ rẹ.
rẹ ní Bíbélì mi. Daddy, ẹ fi àwọn ọ̀tá yẹn fi ṣàtẹ̀gùn.
Àmín Jésù.
Daddy, ẹ̀ ní sọnù láíláí.
Àmín Jésù.
Olóore mi lẹ́jẹ́, olórí ọkọ mi lẹ́jẹ́. Nígbà tí ogun dé, daddy, ẹ̀yin la rí o. Àtàwọn Àgbàlá Gabriel Foundation, gbogbo yín, àtẹ̀yin tẹ́ wà lókè, àtẹ̀yin tẹ́ wà ní Nàìjà, ẹ̀yin tẹ́ wà lókè, ẹ̀ ní jábọ́.
Àmín Jésù.
Wọn ò ní fòkú yín ránṣẹ́ sílé.
Àmín Jésù.
Ẹ ò ní fòkú ọmọ ránṣẹ́ sílé. Ó ti ń dà kò dà kò ní jẹ́ ti yín.
Àmín Jésù. Àmín Jésù.
Ó ti rí náà kò rí náà kò ní jẹ́ ti yín.
Àmín Jésù.
Ó ti rí náà kò rí náà kò ní jẹ́ ti yín.
Àmín Jésù.
Májẹ̀mú tí fògo ṣòfò ní fògo ayé yín ṣòfò.
Àmín Jésù.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o pátápátá o. Ọ̀rọ̀ bá mi dúró tì yín o.
Àmín Jésù.
Ìgbàjẹ́ ìgbàmú yín kò ní dí lágbára.
Àmín Jésù.
Gbogbo tẹ tí ń gbà tẹ tí rí ó tẹ fi ń ran gbogbo wa lọ́wọ́, àtàgbàlá Gabriel Foundation kò ní dí o.
Àmín Jésù.
Dí mọ́ yín o.
Àmín Jésù.
Àti ogun dé sí bàbá wa Àgbàlá Gabriel, arípẹ́ dìde sí wọn.
Oh, yes.
Ọ̀run á dìde sọ́rọ̀ Bọ́lá ṣẹ́gun dájú àṣẹgun ẹ̀ Ọlọ́run àṣẹ lórí.
Àmín Jésù. Àmín Jésù.
Àṣẹgun ni.
Àmín.
Ẹ̀mí yín á gùn lágbára.
Àmín.
Ẹ ṣé, mo dúpẹ́ gbogbo yín.
Ìyàwó líyì máìrí sà máìrí máìrí, ah, ìyàwó tó lò ibo lẹ ń gbé mi lọ yìí. Ṣé bó ṣe máa ń ṣàdúrà lé nìyẹn?
Iṣẹ́ ṣe nìyẹn.
Ẹ́ Torótoró.
Torótoró iṣẹ́ ṣàdúrà.
Bàbá Òtòlò, kí lẹ lè sọ nípa ìyàwó yín? Nǹkan bíi mẹ́ta tẹ́ lè sọ pa wọn.
Ọ̀kan lọ́kọ̀ fi hàn wáyé.
Ẹ́
Ó máa ń ṣe àdúrà rẹpẹtẹ.
Ẹ mú fẹ́ kí ẹ sọ̀rọ̀ òkè díẹ̀.
Ó máa ń ṣàdúrà rẹpẹtẹ. Lóru kì í tẹ̀lé mi oṣù gbà mí torí mi ó rán bà mí jẹ́, yóò wá jí, yóò bẹ̀rẹ̀ sí ṣàdúrà. So ìyẹn number one. Bẹ́ẹ̀ ìmọ̀ tẹ̀lé mi lọ́wọ́ ẹ̀ka tá a bá lọ ní àjọ máa ń lọ ní.
Ibi tẹ́ bá ti ń lọ báyìí, bí gbìn bá fà, ẹ nìkan wọ́n tẹ̀lé yín pé jókòó rẹ lé.
Ìkàrà wọn tẹ̀lé. Kí bá wọ́n tẹ̀lé mi fún ẹ̀ńgbà tí ẹyẹ ìfapá kan fò.
Ẹyẹ ò lè fi apá kan fò, apá méjì ní ọ̀nà tí wọ́n bá fẹ́ fò, àfi tó bá fẹ́ jábọ́. So ìdí tí mo fi ní kó máa mo ṣe gbà nígbà pé ó ní tẹ̀lé láti tẹ̀lé mi. Mo ṣe rí.
Bàbá tó máa ní Canada yá báyìí, sẹ́jọ lọ ní?
Àjọ lọ lágbọ́ lọ.
Ẹgbẹ́ sẹ́ tẹ̀lé dájú.
Mo ti sọ fún ọ kó tó bá ti dá àtàjọ ń lọ ni o.
Tó bá ti dá tán.
Lọ́nà nìkan náà tí travel out ní gbogbo àwọn artist, mo ìsọ lẹ́nu, mo ní ọ̀run aṣínà fún yín.
Ẹni sùn ẹlẹ́wọ̀n nìkan wà tí ṣe kí ni?
Wọn ti travel out ní gbogbo àwọn artist, wọn ti travel out ní. Mo wá ń sọ fún
Bàbá, ẹgbọ́n ẹ̀ travel rí, ẹ̀ dé Ghana rí?
Mi ò dé Ghana rí, mi ò lọ Ghana rí.
Kútọ̀nù kọ́?
Kódò fún àti mo lọ́ngbà ìwé ni nígbà tí mo wà ní kékeré, mo sì lọ Kódò.
Ẹ̀ dé South Africa rí?
South Africa kẹ́mi ìdíbẹ̀ rí.
Kenya, UK, America?
Mi ìdíbẹ̀ rí.
Ẹ̀ dé bẹ́ẹ̀ rí. Ó tó lò, ó tó lò number one. Bàbá Òtòlò, ṣe é rí, ẹ bá wọ̀ wá tọ̀tẹ̀ wo ìyàwó wọn, ẹ rí i pé wọ́n ní ayọ̀ ọkàn. Ṣe rí kí nǹkan kẹ́nìtì tiẹ̀ tó lè dé sáyé yẹn láyé yìí, kéèyàn ní ayọ̀ ọkàn, joy of the heart. Wọ́n ní ayọ̀ ọkàn. Ẹ má ṣe ẹ bàbá Òtòlò rèé, bàbá Òtòlò rèé. Ṣe then wọ́n wà stable. Ṣe mọ̀ pé òṣèré ni wọ́n, òṣèré ni wọ́n. Bàbá Òtòlò dẹ̀ ti pẹ́. Ẹ̀yin wọlé dá wọn mọ̀ sẹ́. Bàbá Òtòlò, kí n láǹsà tán fi lè dá yín mọ̀, tán fi lè mọ̀ pé yìí ni ẹ kàn ju ẹ̀ kó kún.
Wọ́n mọ̀ pé mi ni bàbá Alábìjan.
Ẹ Ẹ sọ̀rọ̀ òkè, bàbá Òtòlò àbí?
Àdìgún fọlọ́ọ̀sẹ̀. Èmi làdìgún fọlọ́ọ̀sẹ̀ yà fi yára bí ọba òsè kí bàbá fi Jésù sọ kúfà náà bí ṣe gàrántọ̀ bàbá Alábìjan nù.
Ẹ tún gègé.
Àdìgún fọlọ́ọ̀sẹ̀ yà.
Àdìgún fọlọ́run ṣe yá.
Fi yára bí ọba òkè sí bàbá.
Fi yára bí ọba òkè sí bàbá.
Fi Jésù sọ kú.
Fi Jésù sọ kú.
Fànàbì ṣe gàrántọ̀.
Fànàbì ṣe gàrántọ̀.
Ẹ̀ nínú híyà kàtà híyà pẹ́pẹ́ yẹn fẹ́ pọ́nmọ̀ ọ̀já dà.
Lẹ́sìn ni ò lè wò tán bì. Ó ní agbára. Ṣe rí kíní kan máa yà mí lẹ́nu? Kò sí ọ̀sẹ̀ náà tí àwọn méjèèjì òkè ń tẹ́sì mi láti máa dúpẹ́. Wo ẹja torí òrùn díẹ̀ tó wá sọ kò ní sọ̀rọ̀ náà, vitamin C ní tàárọ̀.
Kò tí o bá ti lè dá.
Eléyìí ní vitamin D. Ṣé vitamin D lélẹ̀? Kò sígbà, ẹ máa gbọ́ o, kò sígbà tí wọn kì í pè láti dúpẹ́. Tó máa pè mí, àní adúpẹ́ ni o, àní wọn oore kíni àti 2023 tán dá bóyá bí èlò bóyá 5 million àbí 6 million àbí nǹkan tí Bùrà Kẹ́hìndé fún wọn ní ẹ̀jẹ̀ jẹ́ pé Bùrà Kẹ́hìndé, tí Bùrà Kẹ́hìndé fún wọn ní ilẹ̀, ẹ̀yin wo lẹ gbà, ẹ̀yin wo lẹ rántí tí Bùrà Kẹ́hìndé fún wọn ní ilẹ̀ ní Kòròdú?
Ah, Daddy, oore lórí.
Ẹ̀yin wo lẹ rántí? Ẹ̀yin wo lẹ ti ń follow wá tipẹ́tipẹ́ tẹ́ ẹ rántí pé Bùrà Kẹ́hìndé láti Amẹ́ríkà, wọ́n fún bàbá Òtòlò àti àwọn ní ilẹ̀ tó tólẹ̀ ní Kòròdú? Ah, nígboro Kòròdú wọ́n fún wọn. Wọ́n dẹ̀ ti ògo ní fọ́lọ́n wọn. Àwọn náà wá ṣe mo wá like yín, wọ́n ta lẹ̀ yẹn. Mr. Kẹ́hìndé, ah, orí afẹ́ mo wà. Àwọn bàbá Òtòlò fẹ́ kí yín, wọ́n wà ń bí. Àwa rántí orí ọjọ́ sí orí ẹ tẹ́ bá wo orí Facebook báyìí, orí afẹ́fẹ́ la wà o. Ṣé ẹ gbọ́ mi sà? Ẹ̀hẹ́n, wọ́n fẹ́ dúpẹ́. Kò sígbà tó máa pè mí, wọ́n lè má dúpẹ́. Ah, àwọn dúpẹ́ lọ́wọ́ mi sákìnì because ẹ̀yin lẹ fún wọn nílẹ̀ ní Kòròdú. Èló lẹ̀ bára lẹ̀ ní Kòròdú náà?
Ilẹ̀ yẹn sì 7 million náà tà sí.
7 million ìtàn dẹ̀ fún yín ní last upper year yẹn. Ẹ̀hẹ́n, so Bra Kenny rèé, Bra Kenny rèé.
Bàbá, ẹ kúrò lẹ́sà, ẹ ra sà, àdúgbò sà. Àwọn èèyàn wa ní Indiana ńkọ́? Ẹ bá mi kí wọn o, àwọn èèyàn wa ní Indiana. Ẹ ṣé, àdúpẹ́ ọjọ́ sí o. Ọlọ́run bùkún yín o.
Amen.
Amen.
Ọlọ́run ṣagbára dọ̀tun.
Àmín Jésù.
Ẹ ṣé, mo
Ẹ ti di wòlíì Bra Kenny. Mọ́mì náà ń kí yín o.
Daddy wa, ẹ ṣe wọn jọ́ sà o.
Ìyàwó wọn ló ń kí yín.
Ẹ ṣé sà o. Ẹ ṣe adúpẹ́ àtọ́pẹ́dá o. Ẹ ní dààmú ayé, daddy.
Àmín Jésù.
Ó ti rí jẹ, kò rí jẹ, kò ní jẹ́ ti Gbogbo nǹkan tó ń dánú ọlá yín kò ní di ìkó.
Àmín Jésù. Àmín Jésù.
Ẹ ní dẹni àná, daddy.
Àmín Jésù.
Ó ti ń ṣe kò ṣe mọ́, kò ní jẹ́ ti yín.
Àmín Jésù.
Gbogbo bẹ́ẹ̀ ṣe ń dúró ti Àgbàlá Gabriel, tẹ́ ń dúró ti àwa náà, torí pé ọlá wọn la fi rí ẹ̀yin náà. Daddy, ẹ kò ní tán fún yín lórí.
Àmín Jésù.
Daddy, ẹ ní parẹ́ máyé lára.
Àmín Jésù.
Daddy, mo dúpẹ́ tọmọtọmọ tọmọtọmọ yín wá rògò wọn lò. Ẹ jèrè àwọn ọmọ yín.
Àmín Jésù. Àmín Jésù.
Ọlọ́run àforírí á fi rántí yín, daddy, ẹ fi rántí wa ní last 2 years. Ẹ ṣé, mo dúpẹ́ sà o. Ẹ kò ní tán fún yín lójijì o. Mummy yín náà á jèrè yín dalẹ́ o.
Àmín Jésù.
Wọn ò ní rùkùn yín wá sílé fún mummy yín lágbára Ọlọ́run ọba.
Àmín Jésù.
Mummy yín ò ní sí yín lágbára Ọlọ́run ọba.
Àmín Jésù.
Ẹ̀yin lẹ máa sí yín ayín o. Lágbára Ọlọ́run ọba, kò ní tán fún yín tọmọtọmọ. Mo dúpẹ́ sà.
Ah, Bra Kenny, ṣé ń gbàdúrà? Àwọn ọmọ ní àti náà mo ní ṣé ń gbọ́ àdúrà? Àwọn wòlíì ṣàdúrà fún yín. Ah, Orí àtọdún 2 tó ti lọ ṣe rí ògo ní fọlọ wọn lẹ ẹ ṣe brakẹ́ni mo ní ìpè yín ni kan kí yín. Yes sir. Ọlọ́ọ̀ṣì o, ọlọ́ọ̀ṣì o, wọ́n sì máa pè brakẹ́ni. Ó dà sà, ó dà sà. No, odidi ilẹ̀ kì í ṣe wàsá. Ọ̀gá ẹni fún ọ ní 1,000, máa dúpẹ́. Ẹ wò lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn tó wà ní diaspora, pàápàá ní Amẹ́ríkà, nǹkan kan ń yọ wọ́n lẹ́nu lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan kan ń yọ wọ́n lẹ́nu lọ́wọ́. Irọ́ ọ̀pọ̀lọpọ̀ nípa pé nígbà tẹ́lómi wọlé, ó lọ nílọ visiting ni, so kò wá ìsìn, wọ́n wá ń yọ sí wọn bóyá ìwé rẹ̀ dà, ìwé tó fọwọ́ lé dà. Báyìí sí wọ́n ń deport àwọn èèyàn, wọ́n ń dá wọn dúró lẹ́nu iṣẹ́. Gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí láti diaspora, pàápàá jùlọ ẹ̀yin ará Amẹ́ríkà, ẹ̀ ní kẹ́ ẹ send sáwọn èèyàn wa lamẹ́ríkà. Ẹ̀yin tó wà lamẹ́ríkà, àdúrà ilé ẹ̀kọ́ tiẹ̀ ẹ̀kọ́ tẹ̀ wọ́n máa jù sórí sọ́tà àwọn èèyàn. Gbogbo ẹ̀yin tẹ̀ wà ní Amẹ́ríkà, àtọkùnrin àtobìnrin, àtọmọdé àtàgbà, àtẹni tó ti wà mẹ́ẹ̀tì pé àtẹni tó ṣẹ̀dẹ̀ bẹ́ẹ̀, ẹ̀ ní rógùn ìdájọ́.
Orúkọ Jésù. Àmín Jésù.
Mo wí lórúkọ Jésù, ayé ò ní dẹ́ yín padà sí.
Àmín Jésù.
Àwọn tí wọ́n retí pé ẹ fi ilẹ̀, wọ́n fẹ́ deport wèrè.
Ẹ̀mí mímọ́.
Àwọn kan náà ń ṣiṣẹ́ yẹn pé ẹ fi ilẹ̀, wọ́n fẹ́ deport ẹ̀. Lórúkọ Jésù, ìmọ̀ wọn ò ní sọ.
Àmín Jésù.
Ológun ó forí gbógun rẹ̀.
Amen.
Ológun ó forí gbógun rẹ̀.
Amen.
Ẹlẹ́rù ó fẹ́ forí gbẹ́rù rẹ̀.
Amen.
Ẹ wo, àánú ó ṣiṣẹ́ fún yín.
Amen.
Àánú máa ṣiṣẹ́ fún yín.
Amen.
Àánú máa ṣiṣẹ́ fún yín.
Amen.
Where men say casting down, the Lord will lift you up.
Amen.
Ibi tí àwọn èèyàn ti ń lago ẹ̀sìn, ọ̀run lago ayẹyẹ yìí.
Amen.
Ọ̀run lago ayẹyẹ yìí.
Amen.
Ìjákulẹ̀ ní Amánì fẹ́ fún Mọ́dékàì.
Oh yes.
Ọlọ́run sì padà, Amánì sì pokùnso, adẹ̀gbẹ̀ Mọ́dékàì sókè. Mo gbàdúrà, ẹ̀yin ará Amẹ́ríkà yìí, ọ̀run ó gbé yín sókè.
Amen.
Ẹ rí àánú gbà.
Amen.
Ojú ò ní tì yín.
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 Amen.
Ọ̀tá ò ní yọ̀ yín.
Amen.
Ẹ rí àánú gbà.
Amen.
In Jesus' name.
Amen.
Ah, ẹnìkan tẹ̀ tó ń tà ó dà. Ok, mò ń bọ̀, mò ń bọ̀. Ẹ farabalẹ̀ pé wọ́n, ẹ gbóhùn wọn. Bàbá Òtòlù àtìyàwó wọn náà wà ń bí nípa orí ọ̀fẹ́ Jésù. Wọ́n wà ń bí, wọ́n ń dúpẹ́ oore tọ́lọ́run ṣe fún wọn, àtẹ̀lé tí ó tún ṣe, èyí tọ́lọ́run ti ṣe, àtẹ̀lé tí ó tún ṣe. Tẹ́ bá ń wò, ẹ̀ ṣí ẹ̀ send ẹ̀ sẹ́nìkan, kó send ẹ̀ sẹ́nìkan. Mọ́mí o, bàbá, ilé ọjọ́ síbò lẹ́sẹ̀ ṣe ẹgbọ́n ṣe ẹ̀ta ni.
Àtà o, àti kọ́.
Ẹ́?
Àti kọ́ dé lintel, àkàntì ìparí ẹ̀ ni.
Ilé ọjọ́ sí tí brakẹ́nì fún yín.
Àtà. Àtà.
Èmi ṣe bẹ́ẹ̀ ti ta ni.
Àpá wo ń gbà wọ́n bóyá lọ́bẹ̀ tí wọ́n ń ta mí sí sọ́gbẹ́sẹ̀ ní òsè ni.
Ẹ mi gbọ́, kílẹ̀ pé, kílẹ̀ pé.
Wọ́n bọ̀ mẹ́ lọ́bẹ̀.
Ẹ.
Mọ̀ wá ń ta mí sí ẹni òsè sí mọ́gbọ́n tó.
Wọ́n bù mí lọ́bẹ̀.
Wọ́n bóyá lọ́bẹ̀, wọ́n ń ta mí sí kó lè bá pọ̀. Ẹ̀ tó wá sí nǹkan tó fọ́n gọ́.
Ee.
Ọgbọ́n tó ilẹ̀ tá a fọ́njọ́ sí kọ́, kí ni kí n wí? Kí ni kí n tọ́ka sí?
Mo ti ta, mo ti ta.
Tí ọ̀dà ọ̀dà.
Ẹ jẹ́ n bẹ̀rẹ̀, ṣé ẹ rò bíi pé kẹ́ ẹ tà rí?
Ọlọ́ọ̀dún jáde mi ò rò bẹ́ẹ̀.
Nígbà téèyàn fi ibi ṣólóore ni.
Ẹni.
Nígbà téèyàn fi ibi ṣólóore, téèyàn bá lọ ronú pé kéèyàn tà.
Nítorí pé mo mọ̀ pé nígbà bá yá, àwọn Àgbàlá Gabriel Foundation ó béèrè pé ilẹ̀ ẹjọ́ yẹn ńkọ́, tí n bá ti wá tà, kí ni kí n tọ́ka sí fún wọn?
Ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti fẹ́ lómi tó ti tà dànù.
Ìyẹn ò dáa.
Kò dá.
Ẹni ara mọ́rúwá fún ti tà, ẹni ẹ̀rọ kadà fún ti tà.
Kábíyèsí.
Ìyẹn ò dáa, ìyẹn ò dáa.
Ẹlòmíì ìtàkọ́lé fún ti tà lé dànù.
Nǹkan tí ò dáa ni kò tiẹ̀ nǹkan àrántí ni.
Nǹkan àrántí ni pé nǹkan tán.
Bẹ́ẹ̀ ni tán ṣe fún tí gbogbo àgbáyé rí.
Ẹ tà Mọ́mí, ẹ gbọ́.
Pàápàá.
Àtàsà o.
Ń bọ́ lọ́wọ́.
Ó wà ní Ádámọ̀.
Ó wà ní Ògùn náà ládàmà.
Kí lẹ ṣe sí i? Ṣé àfi gbé nǹkan ni?
No, àti kọ́ dé.
Àti kọ́ dé lintel.
Ok, ẹ kọ́lé sórí ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ah, ẹ bá ń pàtó fún bàbá yìí, ẹ bá ń pàtó fún, ẹ bá ń pàtó fún, ẹ kọ́lé sórí ẹ̀.
A máa ti parí.
Ẹ ti parí ẹ̀.
Owó bí tó
Ẹ̀dọ́, ṣé yàrá kan lẹ kọ́ ni àbí yàrá bọ́ ẹ mélòó lẹ kọ́?
Three bedroom flat ní.
Three bedroom.
Bẹ́ẹ̀ni.
Mo ṣe báyìí, three bedroom. Wọ́n ti ẹ̀ try ẹ̀ half ilẹ̀ ẹ̀, wọ́n dẹ̀ fi at least three bedroom. Ṣé báyìí sì ṣe ẹ ti parí foundation?
Aláti kọ́ dé.
Àti kọ́ dókè.
Ok.
Lintel.
Dé lintel.
Dé lintel.
Bẹ́ẹ̀ni.
Kí ló kù tẹ́ sí báyìí?
Kí wọ́n kàn kádẹ̀ rẹ̀ ìlú.
Kí wọ́n kàn án.
Kádẹ̀ rẹ̀.
Kẹ́ẹ̀dẹ̀ rẹ kẹ́ kó window àtìlẹ̀kùn sí.
Bẹ́ẹ̀ni, kádẹ̀ kó bẹ́ẹ̀.
Kàn kàn rẹ̀ window àtìlẹ̀kùn.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ àgbọ̀ lẹ́ẹ̀kan sí i. Wọ́n ti gbé délé ní tẹ̀dí báyìí. Ilẹ̀kùn, window, kò jù bá lọ.
Bẹ́ẹ̀ ni sà.
Ó sì bẹ́ẹ̀ ṣe rílẹ̀ tó pèsè ẹni tó fún yín nílẹ̀. Ó kéré fún Ọlọ́run láti ìbẹ́ bòlé ni yóò ṣe.
Àmín tí ẹ ṣe.
Ọlọ́run yóò ṣe.
Amen.
07054900751. Ẹ bá ń pè bọ̀dá yẹn wá kó máa mú fò yẹn. Ẹ tí ẹ̀kọ́ kí wọ́n kú oríire. Kẹ́ ẹ wá sọ pé òkè o, fún tẹ́ ẹ wá sọ yìí, Ọlọ́run ó ṣe báyìí, Ọlọ́run ó ṣe báyìí, Ọlọ́run ó ṣe báyìí. Níbi Ọlọ́run bá ṣe fún àwọn èèyàn lágbára. Wọ́n ẹ wò láti gbà yẹn, wọ́n ti ń ṣiṣẹ́ wọn o. Iṣẹ́ tí abẹ́ ṣe ni.
À ń ṣe o.
Wọ́n ṣe bẹ́ẹ̀ tí mo kàn rí ni pé ṣe mọ̀ pé nǹkan àgbáyé ò lè dàbí nǹkan sìn bí ẹ sọ̀rọ̀ náà.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, bí owó kò dàbí sí, nítorí pé àwọn kéékèèké, àwọn ni wọ́n pọ̀ nínú iṣẹ́ tá à ń ṣe sí. Wọn ò dẹ̀ pé àgbàlagbà tààrà, ṣùgbọ́n àwọn kọ̀ọ̀kan tó láìkọ̀ wá ń pè àwa léè tí ò tẹ̀ ṣẹlẹ̀ tẹ́lẹ̀. Ẹnu pàtí wọ́n sí Àgbàlá Foundation tó ń sọ tẹ́ sọ̀rọ̀ pé ẹ máa ń pè bàbá kankan, èmi mọ́ tó ń pè mí. Àwọn náà ṣe ski drama ní online, so Òtòló Comedy TV ó ní.
Òtòló Comedy TV.
Ní Facebook.
Ó ní Facebook yín.
Bẹ́ẹ̀.
Ó dẹ̀ ń wọ́ọ̀kì dáadáa.
Ó wọ́ dáadáa. So Bàbá Òtòló wow ó ní ti TikTok.
TikTok.
Bàbá Òtòló wà ní TikTok.
Bẹ́ẹ̀ ni.
Instagram.
Instagram ní
Bàbá Òtòló Films.
YouTube yẹn, Bàbá Òtòló Comedy Film TV, Bàbá Òtòló Comedy Film TV ó ní ti YouTube sọ̀rọ̀ mi ti.
Now bàbá ò talẹ̀ yẹn, wọ́n fi kọ́lé three bedroom flat, wọ́n láwọn ti gbé dókè. Ẹ pè sórí 07054900751. Mọ́mí, ẹ gbọ́, ibo nílé ẹ dé dúró? Mo fẹ́ gbọ́ látẹnu yín tìyín náà.
Daddy, lintel ní.
Ibo lẹ pè é?
Ọlọ́run Àgbàlá Gabriel bá wa kọ́ dé.
Lintel.
Bẹ́ẹ̀ni.
Ẹgbẹ́ kí ni bá ṣe ń bẹ̀ báyìí?
A fẹ́ bò ní.
Wọ́n á kàn, wọ́n á bò ó.
Wọ́n dẹ̀ kàn, bẹ́ẹ̀ ni.
Wọ́n á kàn án, ara lẹ̀kùn.
Bẹ́ẹ̀ Wọ́n á dẹ̀ bá wa
Wọ́n á dẹ̀ rẹ́.
Window wọ́n á dẹ̀ rẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn náà la ṣe wá sà.
Ẹ gbọ́, sọ ṣeé ṣe séèyàn lè kọ́lé dókè bẹ́yẹn, kó wá kàn án, kó ṣe window, kó ṣe lẹ̀kùn, kó rẹ̀? Ẹ gbọ́, sọ ṣe ṣe, is it possible? Ẹ gbọ́, sọ́lọ́n tí ó múlẹ̀ wá tó dẹ̀ ṣe tàbí kọ́lé dókè, ìjẹ́ ó ṣeé ṣe kí wọ́n kàn lé? Ẹ mò ń béèrè lọ́wọ́ yín ni o. Ẹ Ọlọ́run béèrè lọ́wọ́ Ezekiel, ṣé àwọn egungun yìí, ṣé wọ́n lè yè? Ezekiel ní èmi ò mọ̀, ìwọ náà ló mọ̀. Eléyìí tí àwa náà ń béèrè, àwa náà ò mọ̀, Ọlọ́run nìkan ló mọ̀, because Alpha àti Omega, ẹni ìṣáájú àti ẹni ìkẹyìn, Ọlọ́run tó bẹ̀rẹ̀ ohun gbogbo tó sì mọ òpin ohun gbogbo, ó mọ bí ó ṣe. Sórí ètò lẹ́wà sà, sórí ètò lẹ́wà, ẹ pè padà sáwà lórí ètò. God bless you. 07054900751. Ẹ̀sán tá ẹ fẹ́ kọ́ máa yín ṣe báyìí, àwọn èèyàn ń wò yẹn, àwọn tó nífẹ̀ẹ́ wa gidi.
Tí mo fẹ́ kọ́ bá mi ṣe ni pé ibi tí wọ́n bá dé yìí, Ọlọ́run nípa nípa.
Amen.
Mo fẹ́ kán bá mi kàn án, kán dẹ̀ rẹ, kí wọ́n gbé ilẹ̀kùn kan kó lẹ̀kùn sí, kán dẹ̀ kó lọ bẹ̀.
Kí lẹ́lẹ́ fẹ́? Mo bẹ̀bẹ̀ kọ́ máa mi kún.
Mo bẹ̀bẹ̀ ní o, kán bá mi kàn án, kán dẹ̀ bá mi gbé lẹ̀kùn sí, kán bá mi rẹ, kí n lè kó lọ bẹ̀.
Ẹ fẹ́ kó lọ bẹ̀. Ọba ẹ kó àti ilé bọ́lé o, ilé ó tura o, màá kí yín kọ́dún tó parí.
Amen.
Bàbá Òtòlò, màmá Òtòlò.
Daddy, kò ní tán fún yín lójijì bẹ́ẹ̀ ṣe ń wíṣì wá ní nǹkan gidi.
Màá kí yín kọ́dún tó parí.
Amen.
Ebe ní Monday, èní ní 11. Á kí yín sẹ́yìn kọ́dún tó parí.
Amen.
Ẹ gbọ́, kí lẹ fẹ́ káwọn ìbá yín ṣe, màmá Òtòlò?
Gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà pátápátá, Àgbàlá Gabriel Foundation, ẹ jọ̀ọ́, afẹ́kẹ́ help wa ni. Ibi tágbára wa dé níbi tá a gbé dé yẹn, ẹ̀yin náà lè ṣe débẹ̀. Ẹ jọ̀ọ́, afẹ́kẹ́ bá wa kàn, kẹ́ bá wa rẹ, kẹ́ dẹ̀ bá wa filẹ̀kùn sí, torí Ọlọ́run ẹ̀ ní dààmú ayé. Lágbára Ọlọ́run, ó ti ń dùn fún yín, kò ní tán fún yín.
Amen.
Bí tẹ́ ẹ ti ń mówó àgbà náà ò ní wọ̀.
Amen.
Ojú ò ní tì yín.
Amen.
Ẹ ní gbèrè tìjú láyé.
Amen.
Ó ti rí jẹ, kò rí jẹ mọ́, kò ní jẹ.
Amen.
Ó ti iná, kò iná mọ́, kò ní jẹ́ tí.
Amen.
Ọ̀nà gbajẹ́ ìgbàmú yín kò ní dí o.
Amen.
Ọba tó ṣílẹ̀kùn ọjọ́ èní, ẹ̀yin olójú àánú àgbáyé, ẹjọ́ ẹ bójú àánú wò wá. Ẹ̀bẹ̀ ni mo bẹ̀, ẹjọ́ torí Ọlọ́run, káwa náà tiẹ̀ nílé lórí àtọ́dún tó ti ń ṣe. Ẹjọ́ torí Ọlọ́run, kọ́wọn náà tiẹ̀ nílé lórí. Ilé tá a gbà ní Kòròdú sí, ó ti owó ẹ̀ ti díù, landlord títí ń pè wọ́n. Ẹjọ́ ẹ ṣàánú wọn torí Ọlọ́run, ẹjọ́, ó ti sọ mí.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣàánú bàbá tó lọ káwọn náà tiẹ̀ nílé lórí. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọmọ Nàìjíríà, gbogbo àgbáyé, ẹ jọ̀ọ́, mo bẹ̀bẹ̀ nítorí Ọlọ́run ọba, ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣàánú wọn, ẹ bá mi ṣàánú wọn káwọn náà tiẹ̀ nílé lórí. Kí tenant kíkẹ́ kálánà nìkan yé kanlẹ̀kùn lé mọ́ wa lórí mọ́ pé wọ́n wá tún ti di tó nígbà tẹ̀ fi fún wa lówó ń gbà ya lọ gbà ló dẹ̀ tún ti di ìgbà kò dẹ̀ ságbára àti sanwó yẹn mọ́. Ẹ jọ̀ọ́, torí ọlọ́kọ́ tó tún kẹ́rù wa dà sínú òjò, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, kọ́síkó tó di gbàgbàlá Gabriel help wa, wọ́n kẹ́rù wa dà sínú òjò nínú first letter kọ́kọ́ gbà nígbà tí ó sì kọ̀ọ̀kan mọ́. Ẹ jọ̀ọ́, kò ní tán fún yẹn bá mi.
Amen.
Ẹ jọ̀ọ́, bá mi ṣàánú, ẹ jọ̀ọ́, gbogbo ọmọ Nàìjíríà, ẹ jọ̀ọ́.
Ẹ rí ìyàwó, ẹ rí obìnrin tí ó dúró tí ọkọ ẹ̀ ló lè ṣe lé obìnrin tó dúró tọkọ ẹ̀ tó mọ báwọn ṣe bẹ̀rẹ̀. Kálóbìnrin míì ní báyẹn sọ̀rọ̀ yẹn ṣe báyìí ni yóò ṣe báyìí ni ẹ bá wa ṣàánú wọn. Ẹ jẹ́ n gbé call. Hello, sir, ma. God bless you, sir. Orí ètò lẹ́wà. Yes, sir. Yes, sir.
Yes sir, bàbá. Ẹ káàsán sir. Ẹ ṣé ń gan sir. Ẹ ṣé, mo dúpẹ́ o. Àmín, àmín, àmín. Àmín.
Ẹ ṣeun.
God bless sir. Ẹ ṣé, sir.
Ẹ ṣé.
Ẹ ṣé, sir. God bless sir. Ẹ ṣé, sir.
Ó ti ń da kò dáa mọ́, kò ní jẹ́ ti yín.
Bẹ́ẹ̀ ni sir, bẹ́ẹ̀ ni sir. Màá dẹ́ni káwọn gan pé account wọn. Thank you, sir. Yes, sir. Ẹ ṣé, sir. Yes, sir. Yes, sir. Yes, sir. Yes, sir. Yes, sir. Amen, sir. Yes, sir. Yes, sir.
Ẹ ṣé pọ̀ sir. Ẹ ṣé pọ̀.
Thank you, sir. Yes, sir.
God bless you.
Yes, sir. A máa accumulate ń ta bá rí fún wọn. Ẹ mo tẹ̀ ń bọ̀ náà, ẹ gbọ́n tí ẹ gbọ́ bí màmá yìí ṣe sọ̀rọ̀ ń sìn pé wọ́n ti fẹ́ dọ̀rọ̀ àwọn síta níbi táwọn ń gbé lẹ́kọ̀ọ́, torí Èkó náà wà báyìí. Ó kéré nù tọ́lọ̀ ń lè ṣe odidi ẹnìkan lè kan ilé yìí, three bedroom flat pọ́n máa kán àti pánà àti igi tó bá pọ̀ jù ní 3 million, tó bá pọ̀ jù ní 3 million, igi àti pan tó bá pọ̀ jù ní 3 million, wọ́n á rẹ̀, wọ́n á kó window, wọ́n á kó lẹ́kùn sí wọ́n ṣe. Mo fi Kristi bẹ̀ wá gbogbo ẹni tó ń wò, gbogbo ẹ̀yin olólùfẹ́ Àgbàlá Gabriel, ẹ jáde tán báyìí. Bẹ́ẹ̀ ni, ẹ jáde tán nírọ̀lẹ́ yìí. Mo fẹ́ ká jáde tán, àtọ́ 20, àtọ́ ní 50, àtọ́ 100, àtọ́ ní 10, àtọ́ ní 5, àtọ́ ní 2,000, àtọ́ ní 1,000. Ẹ jáde ìrànlọ́wọ́ bo bàbá Òtòlù. Bàbá Òtòlù ti pẹ́ o, wọ́n ti pẹ́ o. So ṣẹlẹ̀ rí kéèyàn tó lè jáde báyìí pé à ẹ má jẹ́ ń dan tó ń bò, ẹ má jẹ́ ń dan tó ń ṣe mí bora, jẹ́ ń jáde. Ó ní state yẹn ti ròde, kò easy láti jáde wá sí gbangba pé ẹ má ràn mí lọ́wọ́. No, no. Mo dẹ̀ gbọ́ Ọlọ́run gbọ́ pé wọ́n ó jáde wá ta òpin ẹ̀ lélẹ̀, torí pé àánú dé fún wọn.
Amen.
Ṣe rí ilé Ọlọ́run ní báyàn kọ́lé àti jẹ́ àti mú ìbọn Ọlọ́run ṣe jíjẹ mímu ṣé mo gbé bẹ́ẹ̀, ilé Ọlọ́run ló báyàn kọ́lé, ipá ò kọ́lé, agbára ò kọ́lé. Ẹ wò ó, Ọlọ́run ní o, bí ìbá ṣe kọ́ Ọlọ́run kọ́lé náà, àwọn tí ń kọ́ wọ́n ṣe lásán o.
Oh, yes.
Ẹ rí àánú gbà. Ẹ bá ń ṣí àrẹ gan, ẹ bá ń ṣí ẹ, ẹ pè wọlé. Inú mi dùn, bàbá tó pọ̀ lẹ́yìn àti Amẹ́ríkà ni wọ́n ti pè wọlé. Ó yẹ ẹ pè wọlé 07054900751. Again, 07054900751. Kí náà sọ? Ẹ bá jẹ́ gbọ́ kí náà sọ. Ẹ orí ètò làwà báyìí, orí ètò bàbá òtò làwà báyìí. Ẹ pè wọlé 07054900751. Ẹ ṣe èyí tẹ́ ń ṣe ojú òní tì yín.
Amen.
Ẹ ti bu ọwọ́ lù, ẹ ti bu ọwọ́ lù. God bless you. Ẹ jẹ́ á ràn wọ́n lọ́wọ́ kí wọ́n kan ilé yẹn, kí wọ́n kàn án. UK, ẹ má bínú, mo ń pray fún yín, mo ń pray fún yín. Kọ́ ẹ̀ pé àwọn information tí mò ń gbà lẹ́yìn mẹ́ta yìí, information ìbá Amẹ́ríkà ni nípa tó ń ṣẹlẹ̀. Wọ́n di pẹ̀tà wọn ẹ̀yin ará UK àti gbogbo ẹ̀yin country tó kù, Mo gbàdúrà, ẹ̀ ní jábọ́.
Amen.
Ẹ̀ ní jábọ́. Ẹ̀ ní jábọ́.
Amen.
Ẹ̀ ní jábọ́. Ẹ máa tẹ̀síwájú. Ẹ máa tẹ̀síwájú. Wọn ní deport. Oríire tẹ́ lọ sí mbẹ̀, ẹ lè ṣe o. Ẹ̀mí yín ò lè ṣe o. Ẹ kéré oko délé. Ẹ ní bó ń sẹ́sẹ́. Ayé ò ní mú yín. Ẹni tí ń ba sẹ́ yín jẹ́, ọ̀run fi ayé ẹ̀ ṣòfò.
Amen.
Ẹni ẹ̀ mọ̀ tó tún ń ṣe yín, Olúwa máa kọlù wọn.
Amen.
Ẹ sì rí àánú gbà. In Jesus' name. Ẹ pè wọlé 07054900751. Ẹ support wọn. Àwọn àtìyàwó wọn ni three bedroom yẹn wọ́n á ṣe wọ́n ti kọ́ lókè mí náà rí wọ́n send ẹ̀ sí, wọ́n ti kọ́ lókè kí wọ́n kàn án kàn dẹ́kun window kan kó lẹ́kùn sí ó jó tán, ó tán lẹ́pẹ́ nìkan náà ti fún mi lówó mẹ́rin, ₦5,000. God bless you. Ṣe ń fẹ́ ní ẹ̀ka dúpẹ́ lọ́wọ́ ẹ̀ òun lọ náà nìyẹn. Bó tí má tiẹ̀ kọ́kọ́ kàn ná.
Bẹ́ẹ̀ni.
Ẹni bẹ́ẹ̀ bá tiẹ̀ kọ́kọ́ kan lé náà. Hello ma, God bless you.
Thank you very much.
Àwọn bàbá òtòlù lẹ fún àbí?
Ẹ bàbá tí ẹ mú nínú gbólánà yẹn.
Okay.
Ẹ bàbá mo ti bá mo message ní àwọn WhatsApp pátá.
Oh, God bless you, ma. Ẹ ra àánú gbà ma. God bless you, ma. God bless you, ma. Ojú òní tì yín. Ẹ rí àánú gbà o. Ojú òní tì yín. Ẹ rí ìrànlọ́wọ́ náà. Jésù Olúwa wa. God bless you, ma. God bless you. Àwọn crew mi ti gbé bàbá yẹn lọ sóṣogbo. Wọ́n ti find out family house wọn. Wọ́n ti gbé wọn lọ, wọ́n ti ìdè gan. Bàbá tá a gbé nugbó, wọ́n ti gbé wọn lọ sóṣogbo. Ẹn kó Òṣogbo náà ti wá. Àti ẹ̀fẹ́ wádìí ń bo ní family wọ́n dẹ̀ ti rí. Wọ́n ti ráwọn bàbá kan mẹ́ ọ̀rọ̀ tí ń lọ lọ́wọ́. Á post yẹn bóyá àárọ̀ ọ̀la níta bá bọ̀ wá post ẹ̀. Wọ́n ti ń wálé fún wọn at the same time àti bọ́ lọ sóṣogbo. So ó dà pé Òṣogbo náà máa padà wá gbé báyìí. Òṣogbo náà máa wá padà gbé báyìí. God bless you. Orí ètò lẹ́wà, sórí ètò lẹ́wà, sórí ètò lẹ́wà.
Rárá sà, WhatsApp mo ti pè yín sà.
Sórí ètò lẹ́wà. Ẹ fún antẹ́mì kẹ́kẹ́ padà, ẹ pè padà mà. God bless you, God bless you. Ẹ̀hẹ̀, so ẹ bá mi rán ìrànlọ́wọ́ sí bàbá òtún bàbá ẹ̀yin account tí yín gẹ́gẹ́gẹ́gẹ́, ẹ pè é.
710.
710.
Two, no, 271.
Bàbá, again, account yín gẹ́gẹ́.
03.
03.
141.
11.
83.
God bless ẹ. Jẹ́ kí bàbá mò ń pò wọ́n lọ́wọ́. Ẹ ṣe sá o.
Ṣeun sà, ìṣèwà dúpẹ́ sà o. Owó ò ní tán lọ́wọ́ ní adúpẹ́.
Bàbá òtò ló fẹ́ kan ilé wọn, nǹkan ayọ̀ ni.
Oh yes.
Nǹkan ayọ̀ ni. Pé ẹ fẹ́ bo ilé, pé ẹ fẹ́ kan ilé, nǹkan ayọ̀ ni. Owó ìwọ̀n fi lọ́sí fàájì. Àìmọye àwọn tán kówó jù bẹ́ẹ̀ lọ́nà wọ́n lavishly. Mo really inú mi tẹ́ fi kó block jọ, tẹ́ fi ráyè pẹ̀, tẹ́ ra cement, tẹ́ wá. Inú mi dùn sí ẹ try gan, ẹ try gan. Bá mi share rẹ̀ dáadáa, bá mi share rẹ̀ dáadáa. Bàbá òtòlò, wọ́n rí ìrànlọ́wọ́ Ọlọ́run.
Amen.
Wọ́n máa rí àánú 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 Ọlọ́run.
Amen.
Ó yẹ pé account yín lẹ́ẹ̀kan sí.
Zenith Bank, 217.
217.
83.
83.
23.
Last time, account yín gangan.
217.
217.
83.
83.
23.
23.
141.
141, Zenith Bank. Orúkọ?
Mustapha Bakri.
Mustapha Bakri. Mustapha Bakri.
Bakari.
217.
83.
83.
23.
23.
141.
141, Zenith Bank. Oya.
081 30 11 35 21.
Ẹ pè lẹ́ẹ̀kọ̀kan.
021.
Ẹ pè lẹ́ẹ̀kan sí.
081.
081.
3 25.
Bàbá, ẹ tún pé again, ẹ tún pè.
081.
Nọ́mbà yìí ni 081.
30 11.
30 11.
35 21.
35 21. Àwọn ìpínlẹ̀ ọ̀gbẹ́ pé 30 ọ̀ya.
081.
081.
30.
30.
11.
11.
35.
35.
21.
21.
Ó ṣe parí nìyẹn.
Ẹ ra àánú gbà.
Amen.
Ọlọ́run, ẹ ra àánú gbà. Ẹ ra àánú gbà.
Àmín Jésù.
Ẹ rí gbà gidi, ẹ rí gbà, ẹ ra àánú gbà. Àwọn kọ́ ń wọlé ń bí Bẹ́ẹ̀ bí mo ṣe wò, ẹlòmíì ò sí lórí ètò yìí, ṣe mọ̀ pé ṣé fóònù yín náà wà lọ́wọ́ yín?
Bẹ́ẹ̀ ni. Ó wà lọ́wọ́ mi.
So ẹlẹ́fẹ́ kan ilé yẹn.
Bẹ́ẹ̀ ni.
Sórí ètò lẹ́wà, sórí ètò lẹ́wà, wọ́n sí lórí ètò. So nọ́mbà tẹ́ pè sí lórí ètò ni ó ṣe èèyàn péréte lè pawọ́pọ̀ láti ràn bàbá lọ́wọ́. Wọn he is over 60 now, so at least iṣẹ́ téèyàn ṣe láti ọdún púpọ̀ wá, tó gbìyànjú, tó làkàkà, tó làkàkà títí di àárọ̀ yìí, ìrànlọ́wọ́ Ọlọ́run ló kù. Ipa ò lè ṣe mọ́.
Oh, yes.
Agbára ò lè ṣe mọ́. Ọgbọ́n iṣẹ́ wo la fẹ́ ṣe ń sìn lónìí, yóò iṣẹ́ máa mówó wá o, kò lè dàbí tẹ́lẹ̀. Ẹ wá máa gbọ́ tí àánú Ọlọ́run bá wá dé, ẹ tún rẹ́rìn o.
Amen.
Ẹ rẹ́rìn o.
Amen.
Ẹ rẹ́rìn o.
Amen.
So mo gbọ́ lóore pé ẹni mọ́mì ẹni wọ́n dúró tì yín gan.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ojú ti mi nìkan lọ́pọ̀lọpọ̀.
Ẹ gbọ́ ṣe dúró tì wọ́n.
Mo dúró tí wọ́n ní ìfọ́kọ̀ kankan rí, àwọn náà mo kọ́kọ́ fẹ́ láyé mi. At the age of 24 mo ti fẹ́ wọn, 24 years.
Ah, God bless you, ma.
Amen.
Ìyá yóò ní jẹ yín lásán.
Amen.
Ẹ gbìyànjú. Ṣàṣà ni o, àbọ̀tòlò. Ṣàṣà ni o, obìnrin tí ó dúró tí yẹ báyìí, ṣàṣà ni o. Ọdún tèmi ti mọ̀ yìí o, màmá yìí ni mò ń rí. Á lè mọ̀ rí wọn.
Amen.
Ẹ gùn lẹ́mìí.
Amen.
Ẹ̀mí ló máa gbélé yẹn.
Amen.
Ọ̀, ẹ ti parí ẹ̀.
Amen.
Kí wọ́n lẹ ti ṣe? Ẹ ti parí ilé yẹn. Ẹ tún àkáǹtì yín pè fáwọn yẹn.
Zenith Bank, 2178323141, 2178323141, Mustapha Bakari.
Ẹnìkan fún yín lówó ń sìn, ẹni náà fún yín ní ₦20,000.
Ẹ ṣe o, adúpẹ́ kan, adúpẹ́ máa o.
But ọ̀dọ̀ foundation wa náà wá transfer ẹ̀ sí foundation wa transfer. Jẹ́ ń kí wọn náà, jẹ́ ń kí wọn. Ẹ máa ṣe o, màámi. God bless you, ma.
Ẹ ṣe, àdúpẹ́ o.
Ẹ ṣeun máa o.
Ẹ ṣe máa o. Ẹ ṣeun, àdúpẹ́.
Ẹ ṣeun, adúpẹ́
Ẹ ṣe pọ̀ máa. Ọlọ́wọ́ bùkún yín o. Ẹ ṣeun.
Yes ma, ẹ ṣeun, adúpẹ́ o. Inú ò ní tán wọ yín o.
Amen.
Àjẹgbà mú yín kò ní dí o. Ẹ ṣé, mo dúpẹ́ ma.
God bless you, màámi. Ẹ ṣé ma. Thank you, ma. Yes, ma. Ẹ ṣé ma. Yes, ma. Yes, ma. Ọ̀rẹ́ pẹ́ nìkan náà tún fún yín 10,000 ẹja kí ẹ.
Ẹ ṣé, adúpẹ́ o. Ẹ ṣé, ẹ ní dààmú. Ìgbàjẹ ìgbàmú yín kò ní dí o.
Amen.
Ẹ ṣé ràn án lọ́wọ́ wọn, á bá mi ràn yín lọ́wọ́.
Amen.
Hello, ma.
Ẹ ṣé, adúpẹ́ máa, adúpẹ́ sà.
Àwọn bàbá òtòlù rẹ fún lówó.
Àwọn ọmọ fúlówó mo tiẹ̀ ní mo ń send receipt yẹn, mò ń kọ́ síbẹ̀ ní kọ́ yìí wọlé.
Mo ti rí bẹ́ẹ̀ náà. God bless you. Wọ́n fún ten thousand.
Ẹ ṣeun, adúpẹ́ máa. Iná ò ní tán wọ yín lágbára Ọlọ́run ọba.
Amen.
Ìgbàjẹ ìgbàmú yín kò ní dí o.
Amen.
Gòkè sí
Ọwọ́ yá máa
Amen.
Ẹ ṣé, adúpẹ́ o. Ẹ ṣé gan o. Ẹ ṣé o. Kò ní tán fún yín lójijì gbogbo yín o. Ẹ ṣé o.
Màámi, ẹ ṣé ma.
Sórí ètò lẹ́wà. Sórí ètò lẹ́wà sà. Sórí ètò lẹ́wà sà. Bẹ́ẹ̀ni.
Sórí ètò lẹ́wà sà, sórí ètò lẹ́wà sà. Hello, sà.
Máa ń gbádùn ẹ̀gbọ́n. Abẹ́òkúta ni mo wà, sọ̀rọ̀ mi yé lóyè ní Abẹ́òkúta, ọ̀dẹ́bọ̀bà tó wà nílùú Ẹ̀gbá. Mo máa ń gbádùn ẹ̀gbọ́n, mo dẹ̀ máa ń fàdúrà ràn ẹ́ lọ́wọ́ ní ìṣẹ́jú ìṣẹ́jú.
Ẹ ṣeun.
Ẹ ṣeun gan sir.
Ní gbogbo ìgbà. Tó bá fẹ́ sí ìrànlọ́wọ́, kí lọ́ ṣáájú wọn, kí lọ́ jó wọn dànù.
Amen.
Kí lọ́ jó wọn dànù.
Amen.
Bó ṣe mímú ìdíní kó lábẹ́ bíríìjì tó sọ́dún èèyàn tó bá tó ṣèyàwó tó ṣe gbẹ tó wá yí jù ìgbàṣẹ ó ti ibo làwọn afábà délé nù. Ọba Ọlọ́run máa rò kù sí.
Amen.
Ọba Ọlọ́run Fátọ́lá ló ń bẹ sọ̀rọ̀.
God bless you, sir.
God bless you, sir.
Yẹmí Fátọ́lá ló ń bẹ sọ̀rọ̀ látàbẹ́kúta.
Yes, sir.
Ọba gbóhùn àgbègbè olúgbòrè.
God bless you.
Lágbára Ọlọ́run, bí mo ṣe ń fẹ́ dáadáa fún ẹ, kí dáadáa máa dé mi náà.
Amen.
Amen.
Lágbára Ọlọ́run, gbogbo nǹkan tí ó ń ṣe láti ó ti bẹ̀rẹ̀ látọmọdé, wàá fàgbà lò ó.
Amen.
Lágbára Ọlọ́run.
Amen.
Láti o tún ń ṣe lọ́wọ́ tẹ fẹ́ kọ́lé tó máa dé sí tó máa Ṣe gbogbo ẹ̀ lágbára Ọlọ́run ló tún máa parí ẹ̀.
Amen.
Tó bá wà ní Nàìjíríà, tó lọ sókè òkun, ojú rere Olúwa ló wá wá bá
Amen.
Inú mi dùn, inú mi dùn sẹ́, inú Ọlọ́run á tẹ̀ túbọ̀ máa dùn.
Amen.
Àtúbọ̀ ṣàṣeyọrí Àtúbọ̀ ṣàṣeyọrí.
Amen. Amen.
Inú Facebook mi gan, mo máa ń rí ẹ, máa ń rí ẹ, but ìgbàgbọ́ tí mo wá tó wá fi nọ́mbà yẹn tí mo fi tẹ̀ sí láàárọ̀ yìí tí mo fi store nọ́mbà yẹn.
God bless you, sir.
Àgbàlá Gabriel, orí tó fọmọdé ní wàá fàgbà lò.
Amen.
Gbogbo ẹni bá rí ẹ sínú ẹ̀ ń dùn, inú onítọ̀ máa dùn kálẹ̀.
Amen.
Inú onítọ̀ wa dùn kálẹ̀.
Amen.
Àgbà ọ̀nà àdúrà gbà.
Amen.
Tó máa bẹ̀ èmi ní sí.
Thank you so much, sir.
Chief.
Gbogbo olùgbòrè. Mo jẹ́ alága àti olùdarí Yemfat. Ń ta ọjà àtàpákó àtàṣe àta ọjà oríṣiríṣi. Palẹ̀kùn gbogbo ọjà bíjì là ń tà. Lágbà Ọlọ́run, gbogbo ìgbà tí n bá ti rí ẹ nínú program, inú mi ṣe ń dùn sẹ́ni, inú Ọlọ́run máa máa tẹ̀sẹ̀ o.
Amen.
Ọ̀nà Ọlọ́run á máa tẹ̀sẹ̀ o.
Amen.
Ọmọ ẹ̀ sí àárín wa àtìyàwó á máa dùn sí.
Amen.
Ọlọ́run, gbogbo ibi tó bá rore sí wa rí, ibi tó rore sí wa rí.
Amen.
Ẹ ti wá ń fẹ́ jẹ́ tí mò ń ṣàdúrà sí ní tinú, tèmi náà máa dá sí o.
Amen.
Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, ìjọ kan máa pọ̀ ní kígbe a máa tó kí dírẹ́fà gbé mi wá, máa dé ṣọ́ọ̀ṣì ẹ, wá mọ̀.
God bless you, sir. God bless you, sir. Yes, sir.
Kó sọ nọ́mbà mi.
Okay, sir.
Chief, Chief, Chief,
Olúwa máa ṣàgbára dọ̀tun.
Yes, sir.
Olúwa máa ṣàgbára dọ̀tun.
Yes.
Olúwa máa ṣàgbára Ọlọ́run, ọwọ́ á máa ròkè.
Àmín sir. Àmín sir.
Amen.
Àgbà Ọlọ́run.
Amen.
Yes, sir.
Àgbàlá Gabriel KKK, ó dùn kó pọ̀ kó pẹ́.
Amen.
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 Lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen. Thank you so much, sir.
Ẹ ṣé sir, bó bá gún, ẹ ṣé o. Ẹ ṣé sir o. Ẹ wọ́n save nọ́mbà yẹn. Bá a ṣe máa ń rí nọ́mbà save lélẹ́yìí o. Náà téèyàn bá máa ń sìn yẹn á ti lọ kánjú kọ́ọ̀tì ìgídé. Kò dẹ̀ rí lè wá gbé ẹ̀kẹ́. So. Bàbá Òtólò. Abẹ́òkúta, Ẹ̀gbá.
Abẹ́òkúta rẹ̀.
Abẹ́òkúta, Abẹ́òkúta.
Àwọn èèyàn máa ń pè ẹwọ ẹ̀yin tẹ́ ti pè tipẹ́tipẹ́ tí ẹ ráyè bá mi sọ̀rọ̀, ẹ máa pè báyìí. Kọ́ yẹn máa pọ̀ gan-an àti wá ń dá ọgbọ́n kan sí báyìí. Àwọn fóònù yẹn àti wá split yẹ, kò sí kọ́ tó wọlé àgbè bójú òru àrùn. Àwọn sáfíìsì ní Sunday lẹ́nu àárọ̀ táwọn ọ̀nà church bàtí mo padà sínú ọ́fíìsì, mo fò mo bá 359 missed call, 359 missed call. Nígbò máa ṣe wá pé àwọn ilé ìpadà báyìí, èmi ò lè fi padà 359 missed call. Ìyẹn lórí normal call ní o. WhatsApp kọ́ mò ń sọ o. WhatsApp wà lọ́tọ̀ o, MTN náà wà lọ́tọ̀ o. So ẹ̀yin tẹ́ ti pè mí ti pẹ́, ẹ̀yin èèyàn kan ti pè mí tẹ́ pé Ọlọ́run gbé yín ga gidi, ẹ̀dẹ̀ ti pè wá pè wá pè wá àgbẹ̀kọ́. Ẹ má bínú, ẹ wò ó, we dey together, àjọ wà ní, ẹ má bínú, kò ní rí bẹ́ẹ̀ mọ́. Ẹ wá máa pè báyìí, ẹ máa pè é kán ti pè pè pé ti pè pé máa yóò gbé kọ́ jàre, ẹ má bínú, calls yẹn ti pọ̀ bẹ́ẹ̀ báyìí sìn. Ẹ máa pè tẹ́ bá pè tí ẹ reach out, ẹ text message pẹ́ yìí ni, I'm so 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 coming back. Ẹ text ẹ, ẹ rí àjọrò ànúgbà.
Amen.
Wọ́n ti nǹkan tuntun pè sórí ẹ̀. Ok, wọ́n flash nígbà. Ẹ rà àánú gbé o.
Amen.
Bàbá òtò ló ń bẹ́ ń bí o. Èmi ò mọ̀ ní kú òǹbí tán bàrà àánú gbà. Èmi ò ní ríre bí o. Ẹ bá ń ṣàánú wọn ni àwọn kan ní àkáǹtì foundation wa náà ni mo ti pàkáǹtì wọn. Ẹ bá ti fẹ́ ṣe ti foundation wa náà, 1313724434, Zenith Bank, Àgbàlá Gabriel Odidi Manchester Foundation, 1313724434, 1313724434, 1313724434. Ṣé mo gbà báyìí? Zenith Bank, ẹ̀rí tó kọ Àgbàlá Gabriel, Àgbàlá Gabriel Oríjọ bàbá mọ̀lẹ́ sí nígbà wà pé àkáǹtì wọn bẹ́ẹ̀ fún oníkan personally. Níta bá rí ó kàn tiẹ̀ lọ kan lé náà, ẹ pè wọlé. Ẹrẹ ìsáfárà bíi tẹ ẹ pè wọlé, ẹ pè wọlé, ẹ pè wọlé. Mò ń wo ẹnì òkè. Ẹ pè wọlé, ẹ pè wọlé, ẹ pè wọlé.
Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin abiyamọ àgbáyé, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú o. Gbogbo ẹ̀yin ẹlẹ́yinjú àánú, ẹ jọ̀ọ́, a bẹ̀ yín nítorí Ọlọ́run, kò ní tán lọ́wọ́ yín lágbára Ọlọ́run. Àánú Ọlọ́run ò dẹ̀ ní fi gbogbo yín sílẹ̀ pátápátá.
Amen.
Ẹ tí ń rí jẹ, ẹ rí jẹ mọ́, kò ní tán fún yín.
Amen.
Gbogbo bí tẹ tí ń gbà, tẹ tí ń mu, Ọlọ́run ò ní díbẹ̀ o.
Amen.
Ẹ ní jábọ́ o, ẹ ní sẹ́kọ̀ ọmọ o, ẹ ní kò ní dòkú lójijì.
Amen. Amen. Amen.
Ẹ ní tán fún yín lójijì o.
Amen.
Ọ̀run á bá mi gbé yín lọ́wọ́ sókè. Gbogbo ẹ̀yin ẹlẹ́yinjú àánú tẹ́ ẹ̀ help Àgbàlá Gabriel Foundation, gbogbo ẹ̀yin ẹlẹ́yinjú àánú, lágbára Ọlọ́run ọba, ẹ̀ ní ṣìṣe o.
Amen. Amen.
Ṣìṣe ò ní bá yín lẹ́nu iṣẹ́ yín o. Bí tẹ́ ti ń gbàjẹ́, tẹ́ ti ń gbà mú, kò ní dí o. Ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ ìjọba, wọn ò ní sack yín lójijì. Lẹ́tà dádúró kò ní jẹ́ ti yín o. Ẹ̀yin tẹ́ ń ṣòwò, ẹ̀ máa máa rérè jẹ́ ń bẹ̀. Àwọn 419 ò ní gbá yín lágbára Ọlọ́run ọba. Ẹ̀ ní dẹni àná. Ẹ ṣé, adúpẹ́, atọ́pẹ́dá, ẹ ṣé gan. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ràn wọ́n lọ́wọ́. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run ọba, ẹ̀bẹ̀ ni mo bẹ̀ torí Ọlọ́run ọba. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, àánú Ọlọ́run ọba kò ní fi gbogbo yín sílẹ̀. Gbogbo ẹ̀yin abiyamọ àgbáyé, ẹ jọ̀ọ́, ẹ dìde. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá mi ràn wọ́n lọ́wọ́ káàtì ẹ̀kan lẹ́yìn. Ẹ jọ̀ọ́, kọ́wọn náà dẹni tó nílé lórí láyé wọn. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin abiyamọ àgbáyé, ẹ ṣàánú o. Àánú ò ní jìnnà sílé yín.
Amen.
Àánú ò ní wọ́n lé yín.
Amen.
Tẹ bá ń rìn, ẹ máa máa pàdé aláàánú.
Amen.
Tẹ bá lọ níwájú, ẹ máa pàdé aláàánú. Tẹ bá ń lọ lẹ́yìn àwọn, ẹ máa máa pàdé aláàánú. Àánú á bá yín fi ilé yín ṣe bùgbé lágbára. Àánú á yí yín ká. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ̀bẹ̀ ni mo bẹ̀, ẹ jọ̀ọ́.
Àdúrà tó ń gbà fún àwọn US, wọ́n ti bá mi gé. Ẹni tó gé yóò dáa fún ọ. Àwọn ti lójú ẹsẹ̀, wọ́n ti gé. Bàbá yìí ló ṣàdúrà fún àwọn ará Amẹ́ríkà báyìí. Ẹ mo tó pray fún yín sí lẹ́ẹ̀kan. Ẹ̀yin ará US àtẹ̀yin ará UK, òkè lẹ́wà, ẹ̀ ní jábọ̀.
Amen.
Ẹgbọ́n ilé ẹgẹ́ o, ẹgẹ́ o. 1000 ọdún tí sánmọ̀ ti wà, kò jábọ́ rí.
Oh yes.
Kò sẹ́ni rí ìdí òjò rí.
Oh, yes.
Àkànmọ̀pọ̀jọ́ òrọ̀ náà ni. Òòrùn ràn, àrídìí ẹ̀rí. Òṣùpá ràn, àrídìí ẹ̀rí. Nílùú Amẹ́ríkà tẹwà, nílùú London tẹwà, lórúkọ Jésù, ayé ò ní rí bí.
Amen.
Gbogbo ẹni tó ń plan yín lábẹ́nú, làrú àdámà sátìlíà kàdàbà sàdá, gbogbo ẹni ń ṣètò ibi tó rí yín lábẹ́nú, bẹ́ẹ̀ bá sàmì, Olúwa gbé wọn dè.
Bàbá mi o. Amen.
Ohun tó fi ń mí, Ọlọ́run gbà lọ́wọ́ wọn.
Amen.
Wọn à ní rí yín mú.
Amen.
Wọn à ní deport ẹ.
Amen.
Wọn à ní deport ẹ.
Amen.
Ó dà, gbàwé ìgbélú.
Amen.
Gbàwé ẹbẹ yẹn.
Amen.
Gbàwé ẹbẹ yẹn.
Amen.
Tí Olúwa nílẹ̀ tí ẹ̀kún rẹ̀.
Oh yes.
Ayé àti ohun gbogbo tó tẹ̀dó, ó fi díẹ̀ sọlẹ̀ tó dá àwọn òkun. Mo gbàdúrà, Ọlọ́run ló ní gbogbo nǹkan.
Oh, yes.
Àtẹnijẹ́ president wọn, àtẹnijẹ́ vice president, Ọlọ́run ló ní gbogbo wọn.
Oh, yes.
Ìwé tán kọ́ lọ́wọ́ yẹn tó yẹ kí wọ́n ti gbà, àṣẹ Jésù gbà ní ọlọ́wọ́.
Amen.
Gba ìwé rẹ.
Amen.
In Jesus name.
Amen.
Ẹ fún mi testimony.
Amen.
Ó Gabriel náà jáde. Àwọn ará diaspora lónìí. Sórí ètò lẹ́wà. Ah, a wà lórí ètò mà. Ẹ pè ní 10 minutes.
Hello ma. Sórí ètò lẹ́wà.
Ìbàdàn, Ìbàdàn.
Ìbàdàn, Ẹgbẹ́dá.
Program one, program 9 hours, one Sunday program 9 hours, 6 to 9. Ẹnìkan níbo làgbàlá Gabriel wà? Ìbàdàn ni o. Mò ń bọ̀ lẹ́kọ̀ọ́, mò ń bọ̀ lábẹ́òkúta, mò ń bọ̀ ní Ògùn State, mò ń bọ̀ ní Ìlọrin, mò ń bọ̀ ní Òṣogbo. Bẹ́ẹ̀ Ìbàdàn láwà báyìí. Ìbàdàn láwà. So ẹgbẹ́ yín tẹ́ ń gbọ́ mi, tó rí ọ̀fẹ́ bá wà nínú program wa ní Sunday, 9 hours with God. Ó dẹ̀ ní agbára gan níbi tí Ọlọ́run ti ń yí àwọn àyànmọ́ padà. So ẹ rí àánú gbà.
Amen.
Amen.
Ẹ pè wọlé, mo ní 5 minutes sí. Àwọn èèyàn máa ṣe wọ́n ṣe ẹlòmíà dé bá program yìí ni. Ẹ ṣí àrẹ gan o. Ẹ bá ṣe program fún ará ilé, ará oko. Ẹ jẹ́ bàbá yìí kankan ilé wọn. Ẹ wo wáìfù wọn, wọ́n dúró tì wọ́n gan. Ẹ kò speak well, kán dẹrù wọn síta. Àbí ká wá ní ká bá wọn sanwó ilé mi. Bá bá sanwó ilé ọdún yìí, ká sanwó ilé mi ọdún tó ń bọ̀, wọ́n yóò tún díù. Èló lẹ́nu ẹ̀ san lówó ilé yẹn?
350 lásán.
350,000. 350,000 yẹn, bí ẹ bá fi 2 million kún, yóò kan lé. Ẹ bá kan 350, bá san 350 lọ́dún yìí, next san 350, Ṣé èyí sẹ́yìn gọ̀ sí ni àbí èèyàn gbọ́n sí i? Ẹ wò, mo like step yín o, mo like ìgbésẹ̀ yín o, pé àfẹ́ máa sanwó lé lọ́jà rí afẹ́ kan ilé wa. So ẹ bá tiẹ̀ wá kan, ògo ní fọlọ́run. Mo kọ́ lóun bùkún yín ẹ̀dẹ̀ wọ́n ṣe sẹ́rí kíkàn ló tún máa ń pọ̀ jù lára ilé. Àwọn yòókù díẹ̀ díẹ̀ ni. Ẹ ṣe ọjọ́ ilẹ̀kùn méjì, ọjọ́ wíńdò mẹ́ta, ọjọ́ rírẹ́ ẹgbẹ́ kan. Nítorí wọn fẹ́ kan lé, owó gidi náà fi ń kan lé. Ilé òsè kàn láàbò. Irú àbọ̀ òtòlù kan ni wọ́n kan ojúlé kan náà. Ẹ̀yin èèyàn wa, ẹ̀ dànù gbà. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ òṣèré, tẹ́ ẹ jẹ́ ẹ̀gbọ́n, bàbá, màmá, ẹ̀gbọ́n, tẹ́ ẹ ga dáadáa nínú òṣèré, bàbá òtòlù rèé. Èmi kàn ń bẹ̀ wá ní mi pé anybody jáde, mo kàn ń bá wa sọ̀rọ̀ nínú ìfẹ́. Ẹ dé sí bàbá yìí, Àǹtí Fúnkẹ́ Akíndélé, ẹ rí ànúgbà ẹ rí ànúgbà. Àǹtí Fúnkẹ́ Akíndélé, ara àwọn bàbá wa rí o. Mo ti pa Àǹtí Fúnkẹ́ Akíndélé, Bùràfẹ́mi Adébáyọ̀, Bùràfẹ́mi Adébáyọ̀, ẹ rí ànúgbà sà. Ara àwọn bàbá wa rẹ̀, wọ́n fẹ́ kan lé wọn, wọ́n fẹ́ kan lé wọn. Bọ̀dá Ọdúnládé Adékọ́lá, Bọ̀dá Ọdúnládé Adékọ́lá, God bless her. Ara àwọn bàbá wa rèé, wọ́n fẹ́ kan ilé wọn. Ta tún ní o? Àǹtí Mèdè Martins, Bọ̀dá Latif Adédìméjì, Bọ̀dá Latif Adédìméjì, ara àwọn bọ̀dá wa rèé. Ẹ bá wa ràn wọ́n lọ́wọ́ kí wọ́n ìtẹ̀. Mo máa ń gbàgbé ni o, mo máa ń gbàgbé ni o. Bùrọ̀dá fún sọ́ọ́, Bùrọ̀dá Múyìwá Adémọ́lá, ẹ bá wa, ara àwọn bàbá wa rèé, ẹ bá wa ràn wọ́n lọ́wọ́ kí wọ́n. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ẹ já pè wọ́n. Mò ń pè yín fún re ni o, mi ń pè yín fún òṣì, mi ń pè yín fún àbùkù, mi ń pè orí yín fún mi. Mò ń pè yín fún àlàáfíà, ẹ̀mí gígùn, àìkú baálẹ̀ ọrọ̀. Mò ń pè yín fún jíjẹ wọn mọ́, mò ń pè yín fún gíga sí i nínú ìrìn àjò yín lórúkọ Jésù. Ẹ̀ẹ́dẹ̀ ríran lọ́wọ́ Ọlọ́run. So ẹ já ràn bàbá yìí lọ́wọ́ kí wọ́n kan ilé wọn. Ẹ já ràn bàbá yìí lọ́wọ́ kí wọ́n kan ilé wọn lórúkọ Jésù. Ojú òní tì wá. Ilẹ̀kùn àánú á ṣí fún wa. Á rí ọwọ́ Ọlọ́run. Á rí àánú gbà. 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 A máa rà àánú gbà. In Jesus name. Bàbá, ẹ dúpẹ́ fún tọ́nà bẹ́ẹ̀.
Tọ́, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o. Ọlọ́run máa bo àṣírí gbogbo yín o.
Amen.
Ẹ ní filẹ̀ kẹ́ máa sọnù gbó.
Amen.
Ilé tẹ́kọ̀ Ọlọ́run ní wo. Lágbára Ọlọ́run, ẹ̀mí yóò sì gùn.
Amen.
Ẹ sì kiri ráyé.
Amen.
Lágbára Ọlọ́run, ojú yóò máa rí ọ̀pọ̀lọpọ̀ ọdún.
Amen.
Ẹ ní sáìsàn.
Amen.
Jésù Kristi Olúwa wa.
Amen.
Ẹ ṣé, adúpẹ́ o. Ẹ ṣé o, gbogbo ẹ̀yin ẹlẹ́jú ẹ̀yin jẹ́ àánú àgbáyé. Ẹ ṣé o, adúpẹ́, atọ́pẹ́ dá o, àmọ́ lóore o. Ẹ ṣé o, ìgbàjẹ ìgbàmú yín kò ní dí o.
Amen.
Tán fún yín lójijì o.
Amen.
Ó ti ń dùn fún yín báyìí, kò ní tán lágbára ọjọ́ èmi.
Amen.
Gbogbo tẹ bá dáwọ́lé báyìí, ó máa yọrí sí.
Amen.
Àṣeyọrí ní orúkọ yín látòní lọ lágbára Ọlọ́run. Ọlọ́run àṣeyìn náà di àánú.
Amen.
Á máa bá yín gbé. Á máa bá yín sùn.
Amen.
Á máa bá yín jí. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Amen.
Tẹ bá lọ níwájú, ẹ̀ bá àánú pàdé.
Amen.
Gbogbo orin yín lágbàáyé kìkìdá àánú Ọlọ́run àfi ṣe ìfẹ́.
Amen.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Kò ní tán fún yín lójijì o. Ẹ ní sìnkú ọmọ, ẹ ní sìnkú aya.
Amen.
Ẹ̀yin kò ní tán fún yín lójijì.
Amen.
Ẹ ní dòkú lójijì.
Amen.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Amen.
Ẹ wo àwọn tí mò ń dárúkọ lẹ́ẹ̀kan, mi ti dárúkọ wọn tán o. Bùràkúnlé Afọ́dù.
Tóyìn Abraham.
Bùràkúnlé Afọ́d, ara bàbá wa rèé.
Kúnlé Afọ́jẹ̀ ń gbìyànjú.
Wọ́n ń gbìyànjú. Mo ń pè wọ́n ni, mo ń pè wọ́n ni. Àǹtí Tóyìn Abraham, Àǹtí Tóyìn Àìmákù.
Tóyìn Abraham ló ń jẹ́.
God bless you, ma. Ara bàbá wa rèé. Kankan lé wọn ló dáa, kankan lé wọn. Kí wá ṣègbà tán bá kú, kì í ṣègbà tán bá kú wọ́n máa gbé wọn lọ sí ibi tí wọ́n ti parí yẹn tán àti ìbò wọn á lọ sí wọn bẹ̀. Tán bá sin wọn tán, ọ̀pọ̀lọpọ̀ èrò wọn wá ṣẹ̀wá dáwó tí wọ́n fi kan ilé dáa. Ọlọ́run ò ní jẹ́.
Amen.
Ẹ̀mí sọ ni ẹ̀mí ní ọ̀kan lè.
Amen.
Ẹ̀mí ní ògbó, ẹ̀mí ní ògbé bẹ́ẹ̀.
Amen.
So
Ibrahim Yekini.
Ibrahim Chatta.
Ibrahim Yekini, Yekini.
Ibrahim Chatta.
Chata náà wà bẹ́ẹ̀.
Ibrahim Chatta, God bless you, sir.
Amen.
Ọ̀bára mi bá wà rí, ẹ jẹ́ ká kan ilé wọn. Ó yẹ máa rán mi létí, mo máa ń gbàgbé ni. Àǹtí Mercy Àìgbé, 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 Àǹtí Mercy Àìgbé, ara bàbá wa rí, ẹ jẹ́ ká lé wọn. Ah, ẹ rántí, ẹ rántí, ẹ bá parí sílẹ̀ àmọ́ rántí ìkíní. Ẹ Ẹ máa rántí rẹ̀, àǹtí ọpẹ́ ẹ̀mí ayé ọ̀la, àǹtí ọpẹ́ ẹ̀mí ayé ọ̀la, ẹ̀jẹ̀ ara ràn bàbá lọ́wọ́ kankan lé wọn. A máa rí àánú gbà.
Amen.
Ẹ̀ àwo náà ní báwo nígbọ̀wọ́ èèyàn èèyàn ní aṣọ èèyàn.
Bẹ́ẹ̀ni.
Ariwo lọ.
Amen.
Ẹ ṣé o. Nọ́mbà tí ẹ pè wá sí bíbá 07054900751. Lẹ́ẹ̀kan sí, 07054900751. Ẹ pè nọ́mbà yín lẹ́ẹ̀kan sí.
08130113521.
Again.
08130113521.
God bless you.
Thank you.
Ẹ ṣé o. God bless you. Olúwa ṣe.
Amen.
Ọlọ́run á dì. Ẹ ṣé pàtó. Thank you.